Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́. Kábíyèsí ti sọ̀rọ̀, kábíyèsí ti dìde sọ̀rọ̀ ọ̀pànìyàn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara báyìí, pàápàá èyí tó ṣẹlẹ̀ ní ìlú Òkè Ọdẹ tó wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, tí kábíyèsí ti jẹ́ kó di mọ̀ pé òun ti bá ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrasaq Abdulrahman, òun ti bá a sọ̀rọ̀. Àwọn ti jọ jíròrò lórí ìṣekúpani àti ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tí kábíyèsí sì jẹ́ kó di mímọ̀ pé gómìnà ó ti ṣe ìlérí fóun wípé àwọn yóò wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ìpakúpa tó ń ṣẹlẹ̀ sí ìpínlẹ̀ Kwara. Ẹ rántí wípé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní àwọn agbègbè tí wọ́n ń pè ní Kwara South, yan apá gúúsù ìpínlẹ̀ Kwara, ni ló ti di ibi èèwọ̀ téèyàn gbọ́dọ̀ dé, nítorí pé níṣe ni àwọn tí gbàgbọ́ wà pé Fúlàní apààyàn ni wọ́n náà ń fẹ̀mí èèyàn ṣòfò bó ṣe wù wọ́n lójoojúmọ́, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn aráàlú kẹ̀tì máa sá kúrò níbẹ̀. Ṣùgbọ́n èyí tó wá fa awuyewuye ńlá tó jẹ́ kí ojú gbogbo èèyàn wà lára ìpínlẹ̀ Kwara, òun ni ìpànìyàn tó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 28 oṣù kẹsàn-án, the 28th of September, nígbà táwọn afẹ̀míṣòfò tán ya wọ ìlú Òkè Ọdẹ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn nípakúpa, tó jẹ́ pé bó ṣe pa àwọn fìjìláńtẹ́ ni wọ́n tún pa àwọn aráàlú nípakúpa, èyí tó jẹ́ pé fídíò ìṣẹ̀lẹ̀ náà ó gba gbogbo orí ẹ̀rọ ayélujára. Àsìkò náà sì làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ṣíjú sí ìpínlẹ̀ Kwara, tí ariwo ńlá sọ tó ń kálukú tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀. Ṣá o, nígbà tí kábíyèsí ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, Aláàfin Ọ̀yọ́ jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ń gbomijé lójú ẹni tó bani nínú jẹ́ pátápátá gbà ni ló ṣẹlẹ̀ ní ìlú Òkè Ọdẹ àtàwọn ètò ń ṣẹlẹ̀ lápá gúúsù ìpínlẹ̀ Kwara. Kábíyèsí jẹ́ kó di mọ̀ wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́ lórí báwọn ẹ̀ṣẹ̀ ń sọ pé àwọn Fúlàní ló wà ń di ìṣẹ̀lẹ̀ náà, nítorí ló ti pẹ́ tí Fúlàní àti Yorùbá tó ti jọ ń gbé lẹ́yìn ayọ̀ àti àlàáfíà. Kódà ó ní àwọn baba ńlá òun wọ́n tú ilẹ̀ fáwọn Fúlàní láti fi máa da màálù wọn tí ò sì sí wàhálà láyé ọjọ́ sí. Ó ní kí ló wá dé tí gbogbo ẹ̀fẹ́ wá dàrú báyìí? Kábíyèsí wá ké sí gómìnà ìpínlẹ̀ Kwara àtàwọn agbófinró láti dìde o, láti tètè paná wàhálà náà àti láti fi ojú àwọn amòòkùnṣebi ẹ̀dá láti fi ojú wọn hàn. Nígbà tóun náà ń dúpẹ́ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, Gómìnà Abdulrahman Abdulrazak ó kan sára sí kábíyèsí. Ó ní bí ọba dáadáa lílé àgbà dáadáa ṣe ń ṣe ní kábíyèsí ń ṣe bẹ́ẹ̀ ló lóun mọ rírì bí kábíyèsí bí ó ṣe kàn sí òun láti bá àwọn kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ náà. Gómìnà wa fi ọkàn Aláàfin Ọ̀yọ́ balẹ̀ pé bóun ṣe ń sọ̀rọ̀ yìí, òbítíbitì sójà làwọn ti dà sí ìlú Òkè Ọdẹ àti àgbègbè ẹ̀ láti lọ dènà ìpànìyàn àti ìfẹ̀míṣòfò rú ẹ̀, àti láti wá gbogbo àwọn tó ṣe ikú pa àwọn èèyàn láti wá wọn jáde kíákíá.